Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀yin èèyàn mi nílé lóko, mo kí yín o. Ẹ kú òǹgbẹ, ẹ kú iṣẹ́ ládàá. Ọlọ́run á jẹ́ kẹ́mi ṣọ̀pọ̀ rẹ̀.
Àmín.
Mi ò ní pẹ́ lórí production torí pé àlákòókò. Kí ni mo fẹ́ bá yín sọ̀rọ̀ lẹ́yìn? I want to discuss what was the state of the world before the advent of Muhammad sallallahu alaihi wasallam. Ṣe ní kó tó di pé ànábì sallallahu alaihi wasallam kó tó dé, ànábì Ìsá ti wá, ó ti lọ. 600 years lẹ́yìn tí ànábì Ìsá Jésù tó lọ ní ànábì dé. Now, mo kọ sílẹ̀ díẹ̀ torí pé mi ò lè há sórí. Ṣe rí, before the arrival of Muhammad sallallahu alaihi wasallam, man had not only forgotten God, he had forgotten himself. He had lost self-respect to the extent that he was shameless, prostrating himself before stones, trees, rivers, and many other helpless manifestations of nature. His intellect was at a standstill, similar to what is currently going on in most parts of the world today. Drinking and gambling, usury and fornication and prostitution and plunder had become order of the day. The most heinous of the atrocities during this period in history was the burial of daughters at birth. Those who were supposed to order a check and direct the then humanity to the right path had raised themselves to the position of divinity. Ó ti ṣẹlẹ̀ lénìí o. Ṣé ẹ gbọ́? Àwọn general order, G.O. kọ́ ló ń pè wọ́n? Àbí ẹ́? General overseer. Àwọn lọ́lọ́run lénìí. Àbí? Ìyàwó wọn nìyá Ọlọ́run. Àwọn ṣéìkì, àwọn ṣéhù, àwọn lọ́lọ́run nínú Islam. Báwọn ṣéìkì bá ń lọ, wàá rí àìmọye àwọn ibi tán máa tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n ti di Ọlọ́run. Tẹ bá lọ síbi wáàsí wọn, tó bá ní tó fẹ́ sọ̀rọ̀, ẹ̀rọ àwọn ọmọ tó máa kúnlẹ̀, tó máa yìn wọ́n, tó máa kì wọ́n lóríṣiríṣi orúkọ. They have raised themselves to the position of divinity. They deliberately deceived and brainwashed the people and misled them in order to wax fat on their wealth. Ẹ̀rí, àníjọ́ kan mò ń lọ ibì kan. Èmi rò pé bóyá head of state ló ń bọ̀ ni. A ka mọ́tò ó lé 20 tó ń tẹ̀lé, wọ́n bá dárúkọ ń tọ̀hún. Àwọn olórí ẹ̀sìn náà ni wọ́n. Gbogbo wọn lọ́lẹ́ aeroplane, wọ́n dẹ̀ ń defend ẹ̀. Pípẹ́ àwọn ní káàkiri káàkiri. Ohun táwọn import ní Nàìjíríà lẹ́nu, àdúrà ni. Gbogbo tí wọ́n import nígbà tá a wà ní kékeré, àmì tá à ń export nígbà tá a wà ní kékeré, táwọn èèyàn fi rí iṣẹ́ ṣe, kò sí iṣẹ́ mọ́. Gbogbo ilé iṣẹ́ ló ti di ilé àdúrà. Lẹ́yìn ilé àdúrà ó ti di event center. Ó ti ṣẹlẹ̀ rí. Kò ń ṣe tuntun, ó wà ní ìwé. They deliberately deceive, brainwash the people, and misled them in order to wax fat on their wealth. If my viewers could just imagine the current world situation, particularly as related to our country, Nigeria, you will easily understand the uncertainty through which man lived before the advent of Muhammad. Tábà tí tó ń lọ lẹ́nìí, ó similar sí ohun tó ń ṣẹlẹ̀ kánàbí tó dé. Ṣé kò sẹ́sìn ńgbà yẹn? Ẹ̀sìn wà ńgbà yẹn náà bó ṣe wà ń sìn. There was Christianity then, the religion named after Jesus Christ. There was Judaism, the formation of which was credited to Moses, and other religions from the eastern part of the world, such as Hinduism, Buddhism, and many others. My brothers and sisters, viewers, the period tí mò ń review yìí, Ó ṣẹlẹ̀ ní 600 ọdún lẹ́yìn tí Ànábì Ìsá tó fi ayé sílẹ̀. Ṣe rí àwọn ẹlẹ́bọ, wọ́n ti gba ayé kan láti ọ̀dọ̀ àwọn Rome. I call it Roman idolatry. Lọ sí ọ̀dọ̀ àwọn Egyptian, I call it Egyptian Neoplatonism and monasticism. Àwọn Egyptian, many of them Christian nígbà náà, but bí n pé background wọn òòṣà ni wọ́n ti turn, and of course Paul ìyẹn ti kọ́kọ́ sọ Christianity di ẹ̀sìn olóòṣà. So the Christianity of this period has been reduced to a hopeless mess of meaningless doctrines and empty rituals which could neither elevate the spirit nor illumine the intellect nor move the emotions. And I'm talking about what not now, but it's turning to the same thing now. Ìjà ńkọ́? Àwọn Judeo-Christians àtàwọn Christian. Àwọn Judeo-Christian ni àwọn tí ń tó pé Jesus Christ was not, he was a Jew. His religion was Judaism. Ẹ̀sìn tó dẹ̀ ṣe tó fi kú nìyẹn. It was after him, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí wọ́n continue làwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa fi hàn pé ọmọ lẹ́yìn Christ. Nígbà tí wọ́n dèlú kan, àwọn aráàlú yẹn ni wọ́n sọ wípé àwọn wo náà ń ṣe wáàsí oníṣèbá àwọn ọmọ lẹ́yìn Christ ní Antioch náà ń pè ìlú náà ní Antioch. Bí ọ̀rọ̀ Christianity bó ti dáyé nìyẹn. Àwọn tó ń jẹ́ pure tó yẹ pé wọ́n ń promote ẹ̀sìn tí Jésù dá sílẹ̀, àwọn wà. Àwọn kan wà Judeo Christi. Nígbà ó yá ó di mẹ́ta, àwọn Paul wọ́n bẹ̀ sí jà, wọ́n bẹ̀ sí para wọn gẹ́gẹ́ bí àwa mùsùlùmí náà ṣe ń pa ara wa ń sìn. Báwọn Christian náà àtàwọn Judeo Christian báwọn náà ṣe ń para wọn ń gbà yẹn nìyẹn. So the Jews were still wandering all over the world with no central guidance. They were tolerated or persecuted according to circumstances. Under the influence of Pope Gregory the Great, the Christians were propounding all kinds of complicated interpretation of their one simple creed and were busy cutting one another's throat in the process. In Persia, Khosrow II was extending the frontier of his domain. He had defeated Rome and already occupied Cappadocia, Egypt, and Syria in 620 AC, when Muhammad was about to emerge to guide humanity. Khosrow, the Christian emperor, had sacked Jerusalem and stolen the Holy Cross. India then consisted of many unimportant petty states which struggled mutually for political and military supremacy. The Chinese were fighting among themselves. The Sui dynasty had came into power to be replaced by the Tang, which ruled for 3 centuries. In Japan, an empress occupied the throne for the first time. Buddhism, their religion, was beginning to take root and to influence Japanese ideas and ideals. Europe was gradually emerging into the Frankish Empire, which would eventually comprise of France, northern Italy, most of the country east of the Rhine, as far as the Russo-Polish border. In Spain and England, both of them were important, petty states. Spain was under the control of Visigoths, who had lately begun being driven out of France, which had occupied them as far as the North Loire. The British Isles, which is known today as what we call British Isles, comprising of England, Oxford, Ireland had gone.
Wales, they were an important principality in those days. Absolute monarchy. Ànábì nígbà tó dé, ó condemn ẹ̀ pé ọba, àwọn ọba ló ń rule. Ànábì condemn ẹ̀, Ànábì stop ẹ̀. Because nígbà yẹn, àwọn ọba yẹn, owó àwọn subject wọn, wọ́n enslave wọn. Àwọn ní àwọn subject wọn ń bọ. Gbogbo tí Ànábì bá nìyẹn. Ǹjẹ́ gbọ́? Gbogbo tí Ànábì bá nìyẹn. The rich and the poor, between these two, the nobler values of life and the precept of the prophet had been thrown overboard. Ayé kò ní fàyàbalẹ̀, ẹ̀dá ń bọ ẹ̀dá ẹgbẹ́ ẹ̀, àwọn olówó oúnjẹ tálákà níyà, tálákà ò lẹ́nu ọ̀rọ̀, àwọn olówó, àwọn ọba, ọba, ọba lọ́n lẹ́nu ọ̀rọ̀. Ṣé ń gbọ́? Àwọn èèyàn ò bọ Ọlọ́run mọ́, àwọn ọba inú wọn bọ, àwọn igi nǹkan kan ni wọ́n bọ. So ìgbà ẹni Ànábì dé. Tábádé lọ́la, àwọn àyà tí Ọlọ́run fún òjíṣẹ́ lá Muhammad pé kó fi clear ilé ayé, máa sọ fún yín. Àyà yẹn lẹ́yìn ò mọ̀ye. Àyà yẹn lẹ́ ń count, lẹ́ ń ka 1,000, 1 million. Jẹ́ mọ́ àyà yẹn. La ilaha illallah. La ilaha illallah. Àyà yẹn, òun ló change the condition àwọn Muslims. Ló sọ wọ́n di olówó nílé ayé ń gbà yẹn. Àyà yẹn yìí wà ń bẹ̀. Tabadé lọ́la, a sọ ń pa ẹ̀ fún wa. Àyè tí Ànábì bá, òun ni mo sọ fún yín. Nǹkan tí Ànábì ṣe, màá sọ fún yín. Ọlọ́run jẹ́ á pàdé láyọ̀.
Àmín.
Alhaji Ayọ̀ Adéyẹmí lórúkọ mi, founder IMO International. Alhaji Adéníran, Alhaji Ògúnlọ́wọ́. Ọlọ́run jẹ́ á pàdé láyọ̀.
Àmín.
Until then, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
To every problem, there is a solution. I can never be the same. Oh, my life has